الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فهو المهتد، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run tí ó ní gbogbo ohun tí ń yẹ àgbáńlá ayé. Àwa darí gbogbo ohun tí ń yẹ bùkátà ayé wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa bí ìyá rẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tá a dá ní láwọn kéékèèké, Ọlọ́run mọ́sá yá fi wa. Èyí tó tóbi ń bẹ, tá a bá ti ronú pìwàdà ń bẹ, Ọlọ́run mọ́sá ṣàmójúkúrò ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run tí ó ní wáyé tó ní ohun tí ń bẹ nínú gbogbo ayé, òun náà là ń wá níṣọ́ nípa gbogbo àwọn aburú tí ń bẹ nínú ayé yìí. Torí ọwọ́ wa náà ni tàlìjànú ni tààkó ni tinú atẹ́gùn ni. Ọlọ́run sẹ́yìn olùṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa, torí alágbára kan. Ẹni Ọlọ́run bá bá fi mọ̀nà náà ni yóò máa jẹ́ ẹni tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Ẹni Ọlọ́run bá bá wá pinnu pé kò ní mọ̀nà, gbogbo ayé yóò bá àparapọ̀ ipa àfẹ́ yóò sábà bí ẹni tí ó mọ̀nà láyé, Ọlọ́run ní báṣẹ tó ń bá sí ń bẹ̀ kò lè ṣe. Láàfin máa bẹ Ọlọ́run, gbogbo ẹ̀dá tí ó mọ̀nà láyé, Ọlọ́run ṣì wá lọ́nà láyéláyé o. Gbogbo ẹni tí ò tí mọ̀nà náà ni à ń bẹ Ọlọ́run, Ọlọ́run sábà wá fi ọ̀nà mọ̀ wọ́n. Iṣẹ́ agbára títí wa náà, ìmọ̀nà tó péye, Ọlọ́run ṣàjogún ìfẹ́ kọ̀ọ̀kan wa. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa jẹ́ kí ìkẹ́ rẹ̀ kó máa pọ̀ fún ikùn ní ojoojúmọ́. Bọ́lá wọn ti ń ṣe kẹ́ ànábì, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn tàbíìn, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Kí wàá kan gbogbo àwọn òkú mùsùlùmí láwọn ọ̀gá wa tí wọ́n kọ́ wa ń ṣẹ́ ni, tí wọ́n kọ́ wa níbi ìwé ni, tí wọ́n kọ́ wa lówó ni, tí wọ́n kọ́ wa ń kéwú ni. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ yẹ gbogbo wọn. Ọlọ́run mọ̀ wọ́n, ó mọ iye wọn. Àbí Ọlọ́run, èyí tí bá ń bẹ́ nù kẹnu wọn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run jẹ́ kíkẹ́ rẹ̀ kó máa lékún. Ìtọ́rọ̀ ìbá ń yíwọ́ náà ni mo mọ́ sábà wà dáwọ̀ ya àwọn olóko fi kẹfì pààrọ̀ rẹ̀ fún wọn. Àwa kí gbogbo àwa tí ó kù nínú ayé tọ́lọ́run ń fún aláǹfààní pé ìgbà yìí tẹ́yìn náà tún kò nù tẹ́lò nínú ayé yìí o, ẹ fi ronú pìwàdà kẹ́ ẹ sún mímí Ọlọ́run pẹ̀lú àwọn àkókò tí ń bẹ wájú yín. Ẹ wá bẹ Ọlọ́run kọ́lọ́run fún wa níṣẹ́ rí ṣe o. Agbé ògbọ́ láti orí àwọn olóòtú wa Fadilati Sheikh Dr. Abdulhamid Sheikh Thani, àbáwá ní Mudirul Markaz. Ọlọ́run bá wa fún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Látòrí yín fi kárí gbogbo àwọn afá tí wọ́n jẹ́ṣẹ́ Ọlọ́run lọ́lọ́kan jọ̀kan. Àwọn bàbá wa Imam Huzaifa, àfi kí gbogbo àwọn imam, bàbá wa Jumat, àkí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa fi àwọn ọ̀gá wa, àwọn olóòtú wa tí ń darí wa, Mushrif Am iléeṣẹ́ tí a ń bẹ yìí, Sunna TV, Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa gùn yín lẹ́mìí. Ètò ayé yín, Ọlọ́run bá yín tó bẹ́ẹ̀ ti ṣe fẹ́, kó wọn wá ṣe dídí papọ̀ mẹ́tò Ọlọ́run léyìí tí ó jẹ́ rí ìrọ̀rùn Ọlọ́run láyé àti lálùkìyámà. Ọlọ́run ní fi nǹkan ṣe yún irú yín báyìí. Ọlọ́run jẹ́ pọ̀ ẹni tí ó ṣe wàhálà fẹ́sìn Islam.
Àláfíà ara, ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run jogún fún yín àti làákàyè tẹ́ fi lò tẹ́ fi gbé e kalẹ̀, Ọlọ́run bá wọn ṣàlékún ẹ̀ fún yín. Látòrí yín fi kárí gbogbo àwọn ọ̀gá wa, àwọn afá, àwọn olólùfẹ́ wa láyìíká ìtẹ́ni kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kárí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ nínú ilé iṣẹ́ yìí, tí wọ́n ń gbé wa sórí afẹ́fẹ́, àwọn Ọlọ́run bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan yín. Láì nígbàgbé àwọn olóore wa tọ́lọ́run ránṣẹ́, tọ́lọ́run pè dá sọ̀rọ̀. Àkàyèmẹ́ àwọn náà ní Ọlọ́run jogún eléyìí náà fún, tọ́lọ́run pè wọ́n dá sọ̀rọ̀, tọ́lọ́run ní ẹ wá lọ jẹ́ iṣẹ́ ìní Ọlọ́run, ẹ wá lọ gbé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ga. Ẹ jẹ́ wọ́n mọ̀ yìí pé a ànábì tó kúnnu ayé àwọn yẹn fẹ́ràn Ànábì wa Muhammad. Akínyìn ìyẹn ló la wa Alhaj Alkarim Abdulrazak Sefu Zakari Kọ́ṣe, ọlọ́mọ sábà wà kún yìí. Èyí tẹ̀ ṣe yìí, ẹ̀wọ̀n yẹn mọ̀ rí pé àbáwọn ń ṣàwàdà ni, àbáyé ṣírí ni. Gbogbo ẹ̀mí tí ń ṣàdúrà fún yín, gbogbo ẹ̀mí tí ń ti ń ṣẹlẹ̀ láwọn wáàsí láwọn ọlọ́kan ọ̀jọ̀kan yìí náà, àá Ọlọ́run bá ọba àlejò ọlá ìṣọba ká gbogbo ìtẹ́ ìnẹni tọrọ kọ́bọ̀ yìí, ẹ kó ẹ̀san rẹ̀ láyé tọmọtọmọ, tayátayá, tẹbítẹbí, àlékún bí wọ́n jẹ́ nínú ọlá yín bisimilahi ta'ala. Àfihàn fi kí ọmọ ìyá yín Alhaji Musa Sefu Zakari Kọ́ṣe, ẹ̀yin náà ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, ẹ̀ ní tí ẹ̀ sì ní tẹ́ ẹ̀ ní kágara níbi iṣẹ́ Ọlọ́run. Látòrí yín fi kárí gbogbo ẹbí náà láti òkè délẹ̀, láwọn ẹ̀gbọ́n wájú, láwọn àbúrò lẹ́yìn, ẹ̀ ní mọ̀ṣì, ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín, àìrí náà ìrílò Ọlọ́run ní fi gbẹ̀yìn ọ̀rọ̀ yín, àlàáfíà rẹ tẹ́ fi máa ṣe, Ọlọ́run bá gbogbo rẹ̀ fún yín. Àwọn bàbá tí wọ́n sì ṣẹ́yìn lẹ́nà, àwọn bàbá wọn Sefu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kí á máa yẹ gbogbo wọn. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá, ẹ sì ń gbọ́ wa gbogbo àyíká ìtí ẹnì kọ̀ọ̀kan yín náà ń bẹ. Èyí tẹ́yìn náà ń ṣe níṣẹ́ Ọlọ́run, ẹ má jáwọ́ o. Gbogbo wa sí tẹ́ ń gbọ́ yìí, ara ṣe Ọlọ́run náà ni. Fèdí náà tẹ́ ń rà, tẹ́ fi ń ṣayé náà, tẹ́ fi ń gbọ́ báyìí, ara ṣe Ọlọ́run náà ni. Gbogbo àwọn ọmọ yìí tí ń jòkó wájú tí wọ́n ń wo tí àwọn àáfàá ń wí láyé Al-Qur'an ní súrà Nábì, tí wọ́n mú iṣẹ́ tí wọ́n ń lò nínú ayé wọn, ẹ̀yin iṣẹ́ Ọlọ́run náà ni. Àánú Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin náà. Ibi iṣẹ́ ìṣe tí Ọlọ́run yóò bá fi àgbàkà sí. Akíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Náà etí alẹ́ ní a fẹ́ ṣàlàyé fúnra wa ní òní ní orí ètò wa, òun náà ni àwọn àṣìṣe kan tó sopọ̀ mọ́ ìgún ẹran léyà, ìpa ẹran léyà, táwa máa ń rò pé à ń ṣẹ̀sìn, àṣà àwọn ẹlòmíín ṣẹ̀sìn ni. Àwọn àṣìṣe yìí máa ń wáyé lọ́pọ̀lọpọ̀, báyìí jẹ́ lọ́dọ̀ adúláwọ̀ ni, báyìí jẹ́ lọ́dọ̀ aláwọ̀ funfun ni, tó jẹ́ pé tẹ̀yìn bá ti ṣe àkàìmọye àwọn yìí ni wọ́n pa ẹran léyà fọ́gbọ̀n ọdún, 40 ọdún láyé tí wọn ò ní ní ládàá kan wáyé Ọlọ́run. Ló fi di wípé a gbọ́dọ̀ pera wa ṣàkíyèsí káwọn ìgbẹ́ ẹran léyà tá a fẹ́ pa o, àfi ṣèjọ́sìn ni, àfi súnmọ́ Ọlọ́run ni. Àwọn àkíyèsí náà ni a fẹ́ pera wa sí. Alákọ̀ọ́kọ́, al-aslu fil udhiya annaha mashru'atun fi haqqil ahya. Ẹ ń jẹ́ ohun tó yẹ kí a lọ mọ̀ náà ni pé ìgún ẹran léyà, wọ́n ṣe lófin fáwọn ẹni tí ń bẹ láyé ni. Ẹni tí ń bẹ lórí ẹ̀, òun ni máa pa ẹran léyà. Ẹ gbọ́ dáadáa, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa ẹran lórúkọ ara rẹ̀ àti orúkọ àwọn aráalé rẹ̀. Àmọ́ ohun táwọn yẹn ṣe lóde òní láwọn àṣìṣe ẹ̀rẹ́ lómi tó jẹ́ pé tí bàbá wọn àbí ìyá wọn bá kú, iléyá tó bá tẹ̀lé, wọ́n lẹ́ran yìí òun àwọn gbọ́dọ̀ lọ ra ẹran léyà táwọn ó pa lórúkọ bàbá àti tàwọn tó ti kú, àbí lórúkọ ìyá àti tàwọn tó ti kú. Àṣìṣe ńlá ni, kò lọ nínú ṣẹ̀ríà Islam. Lára àwọn tí wọ́n ń ṣẹlẹ̀ nìyẹn láwọn àṣìṣe. Ẹni tó ti kú, àìpa ẹran léyà fún mọ́. Ẹ gbọ́ dáadáa, àìpa ẹran léyà lórúkọ ẹni tó ti kú kò bá òfin ṣẹ̀ríà Islam lọ.
Àyàfi tó bá jẹ́ pé gbà tó kú ni ó ti sàsọ́ọ́lẹ̀ ìpẹ́ ẹran léyà tí ń bọ̀ ìtẹ́lẹ̀ òun fẹ́ pa ẹran òun, ẹ mú nínú owó ni ẹ fi pa eléyìí òun ní fún èyí òun lọ síbẹ̀ nìyẹn. Àmọ́ ká wá sọ di súnà débi pé ọdọọdún ọdọọdún láàmú pa ẹran, ẹran bàbá mi, ẹran ìyá mi lẹ́gbẹ́jẹ́ báyìí tí wọ́n ti kú, torí ìgbà tí wọ́n bẹ láyé, à wọ́n yẹra tí iléyà o, iléyà kan wọ́n ipa iléyà kan jẹ́ o, kò lọ o, àṣìṣe ńlá ni. Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, èèyàn ní ládàá kan ní iwájú Ọlọ́run. Ẹni tá a máa pa iléyà fún un náà ni a máa pa iléyà lórúkọ àwa tá à ń bẹ lóòyẹ̀, lórúkọ ara wa àti lórúkọ àwọn aráalé wa. Eléyìí náà ni ó lọ nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, nínú tí àwọn yẹn máa ń rò tí ó jẹ́ àṣìṣe ńlá, òun náà ní pé gbogbo ẹni tí ó bá fẹ́ pa iléyá, kì í ṣe dandan náà ni ó jẹ́ pé irun orí ẹ̀ kó ṣe kí ni, kó mọ̀ mọ̀gé kó mẹ́ àbí kó fà èékánná ẹ̀, ó lè máa rí èékánná. Àṣìṣe ńlá ni o. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ẹni bá fẹ́ dibi kó fẹ́ pa ẹran léyà, àti ṣàlàyé wa lọ, tí mẹ́wàá àkọ́kọ́ bá ti bá láyé, kò gbọ́dọ̀ dibi pé ó fẹ́ fi ọwọ́ mú kankan bẹ́ẹ̀ ní irun orí àbí èékánná mà. Ẹlòmíì yóò ní kíni ṣé kóun lòun ẹran títún ẹnìkan ò lè mú un. Àṣìṣe ńlá ni o, ó ti dẹ́ṣẹ̀ wọn àjọ náà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ bá sì wáyé bẹ́ẹ̀, àfi kéèyàn lákìísí púpọ̀ dáadáa. Lára àwọn àkíyèsí tá a tó fẹ́ pera sílẹ̀ ni pé yóò ṣe albad fayadhahu al-udhiya laylatal Eid nadharan li zahmati laylatal Eid, نظرا لزحمة ليلة العيد، نظرا لزحمة القصابين والجزارين. ورسول صلى الله عليه وسلم يقول: شاتك شاة اللحم، أي ليس لها ثواب الأضحية. Àwọn tá a máa ń pa ẹran pé ẹja kọ́kọ́ pa eléyìí náà nínú ẹran iléyá 10 lára iléyá ń pọ̀ dàbí ẹja kọ́kọ́ pa ọ̀kan lálẹ́ yìí náà lára àwọn ẹran iléyá náà ni. Àgbàdo jẹ́ pé ara fún iléyá náà ni ẹja kọ́kọ́ yanjú ẹ̀kú mẹ́rin kápá bí méjì, nítorí ọ̀rọ̀ ọwọ́ àwọn alápàtà yóò há lọ́la o, yóò wá débi pé wọn ò ráyè mọ́. Ànábì ni mo bá pa ẹran ni, ó pa ẹran ni fún ara rẹ̀ ni, kò sẹ̀sán kankan bẹ́ẹ̀ tó fẹ́ gbà. Àti sọ wá lọ tẹ́lẹ̀, àwọn àṣìṣe kan tẹ́yìn máa kù tí ìmáàmù ò bá tí di bíbí pé ó pa ẹran kò ṣe ní ìdí yín, ẹ má pa ẹran o. Bẹ́ẹ̀ yẹn bá pa ó hálàfà, ó yẹ pa súnà Ànábì wa Muhammad, kò ní ládàá kan tí ó pa àwọn ayé Ọlọ́run. Lóòótọ́ àwọn olórí ẹran rẹ ẹnìkan ò lè mú ọ, àmọ́ ò ní ládàá kankan tó pa àwọn ayé Ọlọ́run. Ó ka ìfẹ́ jẹran lásán ni, ládàá pé yẹn pa ẹran léyà kò síbẹ̀ fún yẹn. Àwọn àyè ni káwá lákìsì ní gbogbo ohun tá à ń ṣe yìí, ìgún ẹran léyà yìí àti tẹ́lẹ̀ ìbáàdà nìyẹn fi ṣèjọ́sìn ni. Ẹ̀yẹn sì ṣèjọ́sìn lórí ìfẹ́ ẹnu bí wọ́n bá ṣe ní àṣẹ náà làá máa ṣe láfi máa gba dáadáa. Bàbá wa rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àkíyèsí àwọn àṣìṣe yìí ó di ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Lára àwọn àṣìṣe táwọn yẹn máa ṣe, ba'du an-nasi la yu'ti al-fuqara'a minha shay'an innama hiya lahu wa li ahlihi wa la yaj'al lil-fuqara'i haddan minha wa hadha khata'. Ẹ wo, ẹ jẹ́ àlànà èèyàn, owó tá a fi rẹ ẹran léyà yìí, iṣẹ́ agbára wa o. Lóòótọ́ ìwọ náà ló ṣiṣẹ́ o, bọ́lá wọn bá ò bá fi àlùbáríkà sí, o ò lè ríra o. Bọ́lá wọn bá ò bá sì yọ̀ǹda àlàáfíà ara fún ẹ, o ò lè lọ ríra. Bọ́lá wọn bá ní oṣooju ayé ẹ, o ò lè rí pa. Àwọn èèyàn nínú àwọn àṣìṣe wọn ni pé tí wọ́n bá pa ẹran, wọ́n mọ̀ ní tàwọn ọmọ tàwọn nìkan ní àti àwọn ìyàwó tàwọn, ẹnìkan kan ò fẹ́ báwọn jẹ́ mẹ́wọ̀n lẹ́ẹ̀ran léyà tó jẹ́ pé sàrà ni. Ìpín tó jẹ́ tàwọn aláìní ládùúgbò wọn yọ kalẹ̀. Ẹ má dánwò mọ́ o, àṣìṣe ni o. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní lílá dá ẹran tẹ́ pa o.
Èyí ti rí tí wọ́n lóun fẹ́ pa ẹran tó jẹ́ pé tàwọn ọmọ tiẹ̀ nìkan ni pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣánábì náà ló ń kọ́ ṣe ni. Ànábì nínú lásìkò náà ya'kuluna wa yut'imun, wọ́n máa ń jẹ wọ́n sì máa fún àwọn èèyàn. Gbé kò nínú ẹ̀mí ẹ̀ pé ẹran yìí tàwọn ọmọ tàwọn nìkan ní àtàwọn ìyàwó. Ẹ dín sínú ilé, ẹ yán sínú ilé, ẹnìkan ò fẹ́ bá wọn jẹ́ ń bẹ̀. Àṣìṣe ńlá ni kò lọ. Kọ́lọ́wọ́n ọba àlekè ọlá ó ṣàmẹ́rin kọ̀ọ̀kan wa. Lára àwọn àṣìṣe tí àwọn èèyàn máa ṣe tí ẹ̀sìn Islam tó ní ká jìnnà sí, gbogbo àwọn tá a máa pa ẹran lọ́jọ́ ọdún léyà, tá a máa ń béèrè abọ́ lọ́dọ̀ àwọn èèyàn wípé ẹgbẹ́ abọ́ yìí bá ń gba ẹ̀jẹ̀ ẹran náà díẹ̀. Kò dá o. Méjì ni àwọn èèyàn ó gba ẹ̀jẹ̀ ẹran nì, wọ́n làwọn fẹ́ fi ṣe ẹ̀pẹ̀tẹ̀ ọbẹ̀. Ìdọ̀tí lẹ̀ ẹ̀jẹ̀, gbogbo ẹ̀jẹ̀ tí ń jáde lásìkò tí apá ẹran nì, àwọn ìdọ̀tí tí ń bẹ lára rẹ̀ ní jáde ni. Èyí tí ní tó jẹ́ pé ìdọ̀tí nì ìwọ mú ìwọ tó lóun fẹ́ fi lọ ṣe ọbẹ̀ ẹ̀pẹ̀tẹ̀. Tẹ́ran gidi sì ń bẹ́lẹ̀ tó yẹ kó wù lára ẹran tí wọ́n bá ṣe bùṣe kó jẹ. Ẹ mọ̀ dán wò, wọ́n ní kò dáa. Àwọn yẹn bá bu bẹ́ẹ̀, wọ́n wá bu lágbà, wọ́n fi kún. Wọ́n wá ní kí wọ́n ṣe ọbẹ̀ ẹ̀pẹ̀tẹ̀ ní sẹ́gbẹ̀ẹ́ kan. Ìjẹkújẹ ló yẹ ẹ̀jẹ̀ ìdọ̀tí tí ń jáde lára ẹran, ìjẹkújẹ ló yẹ, àárẹ̀ tí ń jáde lára ìjẹkújẹ ló yẹ. Èyí ń lọ bẹ́ẹ̀. Ẹ wá láwọn ẹlòmíín, wọ́n wá mú ẹ̀jẹ̀ ẹran ni kí ẹ lè mọ̀ yìí pé wọ́n pa ẹran iléyá, wọ́n wá tọwọ́ bọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni wọ́n wá lẹ̀ mára ògiri àbí kí wọ́n lẹ̀ mára nǹkan míì. Lánìyàn yìí pé lọ́dún yìí ó àwọn náà ṣe kí ni, àwọn náà paléyá. Ẹ dákun, ànábì ṣe bẹ́ẹ̀? Ànábì ò ṣe bẹ́ẹ̀. Alhamdulilayi, àwọn eléyìí ń ni àwọn ìran kan ní máa sábà ṣe, kò sí lọ́dọ̀ tí wàá bí yìí náà. Ìwọ náà sì lè lọ rí kóun fẹ́ kọ́ṣe wọn, tó bá kọ́ṣe wọn àṣìṣe ńlá ni, kò lọ. Gbogbo àwọn kinní ni ẹ̀sìn Islam ní jẹ́ alákìyèsí pé bá a bá ti tẹ̀lé nígbà náà la lè dẹni tí yóò mọ̀ gba ládàá nínú ohun tí à ń ṣe. Lára àwọn àṣìṣe tí a máa ń wòye pé eléyìí kò lẹ́sìn, eléyìí kò nígbà, eléyìí kò láwo. Àwọn ẹlòmíì wọn a máa wò ń gbà míì pé àwọn ò lágbára àti pa ẹran léyà. Àmẹ́ni tí àwọn fẹ́ dibi kó fẹ́ pa ẹran léyà yà, wọ́n sọ fún pé kò sí wàhálà ń bẹ̀ o. Ṣebí wọ́n ní ànábì ní dábẹ́ mẹ́wàá bá ti dé bá wa láyé kí a mọ̀ fi ká mọ̀ mú irun orí wa, ká mọ̀ mú ìkànnà wa, ká mọ̀ mú gbá, ká mọ̀ máa wò. Ọ̀dà èmi ń tèmi, mi ò fẹ́ dibi kó mo fẹ́ tẹ̀lé ohun tánàbí sọ ni. Yóò wá lọ wá ẹnìkan wá, yóò wá ní kí wọ́n sáré parí bí wọ́n ò lẹ́sẹ̀ kan. Bàbá ṣe bẹ́ẹ̀, àṣìṣe ńlá ni. Nítorí àti sọ fún ara wa tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ti lè láǹfààní àti lè pa ẹran fún ara rẹ̀, òun gangan ni kó mú ọ̀bẹ ni, kó mú ẹran ni, ó lọ́lá fún mi púpọ̀. Gbóyún mọ̀ yá wa. Gbogbo àwọn àṣìṣe ni ẹ jẹ́ á gbìyànjú tó bá di kó lè balada wa jẹ́ níwájú Ọlọ́run, ẹ jẹ́ á jìnnà sí. Gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ láwọn àṣìṣe yìí, ó yẹ kí a lè lábòjútó láti lè dìbí pé gbogbo ohun tí ó bá balada ohun tá à ń ṣe yìí jẹ́ ká jìnnà sí. Ẹran léyà pupa kò lẹ́tọ̀ọ́ nídìí sàárè. Ẹran àwọn ẹlòmíràn bá fẹ́ pa ẹran, wọn ní báwọn bàbá ti ṣe mọ́ ṣe láéláé ni. Lillahi alhamd, ẹ̀sìn yé àwọn ẹlòmíì lónìí, wọn ní kí ló kà wọn kan sàárè. Ìwọ ló yí lọ sí ìdí sàárè lọ pa ẹran. Àwọn ẹnìkan ti ní ojú kó ibi tí wọ́n máa ń pa ẹran wọn sí, pé bí báyìí ni bàbá táwọn ní káwọn máa pa sí.
Kí ló dé? Ṣé Ọlọ́run là á pa fún ni àbí nǹkan míì? Ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀. Lára àṣìṣe táwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀ ni pé ومن الأخطاء أن يمسح المضحي ظهر أضحيته ثم يقول اللهم اجعل ثوابها لوالدي وهما متوفيان. Ẹ̀rọ àwọn ẹlòmíràn máa fẹ́ pa ẹran, wọ́n máa fi ọ̀rá ẹran náà lẹ́yìn báyìí, wọ́n máa fi ọ̀rá lẹ́yìn báyìí. Ọlọ́run, ẹran yìí o, gbogbo ẹ̀san tó ń wọ́n bá rí bẹ́ẹ̀ ṣe ní tìyá àti tòun, ṣe ní ti bàbá àti tòun, nítorí pé wọ́n ti kú. Kí ló dé? A ti ṣàlàyé fún àwọn tẹ́lẹ̀ pé bàbá tó ti kú, wọ́n ti parí kárí ẹ̀ tiẹ̀ níbi kó pa ẹran léyà. Ìyá tó ti kú, wọ́n náà ti parí kárí ẹ̀ tiẹ̀ níbi kó pa ẹran léyà. Àwa tó kù náà ló kù lábẹ́ mà ẹran léyà. Àwa tó kù tá a jẹ́ tá à ń bẹ lábáyé, àwa ló kù ló ṣàǹfààní fún. Gbogbo ẹni tí ẹ̀ ń pa ẹran léyà, ẹ lọ pa àfáwà pẹ̀lẹ́ yìí lórúkọ bàbá mi, pẹ̀lẹ́ yìí lórúkọ ìyá mi. Àṣìṣe ńlá ni. Tá a bá lè jìnnà sí kì bá dáa púpọ̀, torí àǹfààní ń bẹ ń bẹ fún wa. Tó bá di wípé a rí gbogbo kíní ìnìmú nígbà náà, á rí ẹ̀san gbà láyé àti ní gbangba alkiyama. Gbogbo àwa tí à ń pa ẹran, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ ara wa, àníyàn wo la fi pa ẹran ni? Ẹni tá a bá mọ̀ yìí pé a lágbára àti pa ẹran, ẹni tá a fẹ́ gbé ẹran fún ká pa ni, irúfẹ́ ẹ̀dá wo ni? Ẹ jẹ́ á béèrè. Nítorí àwọn alápatà tẹ́ ń wo ni, ẹlòmíín bẹnu wọn tó jẹ́ pé kì í ṣọmọlúwàbí èèyàn. Àmọ́ àmọ́ wa sọ pé nítorí pé àwa ò ní àyà ẹ̀mí àti ibi pé a fẹ́ pa ẹran ni, a ní wo ẹ̀sìn ẹ̀, a ní wo wa rẹ̀, a wá gbé ọ̀bẹ tá a fẹ́ fi pa ẹran ni, a wá gbé lọ́wọ́ pé kó bá wa pa. Ẹ jẹ́ alákìísí o àárín ni, nítorí pé ẹran tá à ń pa ni, a sọ fún wa pé a fi ń ṣe ìbádà ni, a sì fi súnmọ́ Ọlọ́run ni. Ká lákìísí àárín ni dáadáa. Ẹ gbọ́ dáadáa, ká lákìísí àárín ni, ká lákìísí ẹ̀ dáadáa, nítorí pé kó má bàa dàbí pé a kà sọ pé à ń bá wọn kópa níbi súnà Ànábì wa Muhammad, tó wá jẹ́ àwọn àṣìṣe kéékèèké yìí, òun ní ó padà já wa bọ́ńjọ́ abádéwájú Ọlọ́run pé nígbà tó ń lọ pa ẹran láyé o, lásìkò tó ń bẹ lóye ẹni, gbogbo ẹran tó pa ni tó lóun fi ṣe yẹsì fáwọn Ọlọ́run kò wọlé. Mùsùlùmí ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ kí ní ba ẹran pípa iléyá jẹ́ tẹ́yìn òní fi ní ládàá, ó gbọ́dọ̀ lákèsí ẹ̀. Àti wí fúnra wa tẹ́lẹ̀, àníyàn wo ló fi ń pa? Ṣé ìbẹ̀rù Ọlọ́run bẹ lọ́kàn rẹ̀ nígbà tó o fẹ́ pa? Ṣé ìṣe pé wọ́n ti ní pa ọmọ ti pa ọmọ gbọ́dọ̀ jẹ ọ́ yà, wọn náà sì mí pé ah, owó tí mo fi ra ọ yìí ahán. Ẹ dákun, gbogbo àwọn nǹkan yìí, ohun tó lẹ́kọ̀ọ́ ni, ohun tó létò ni, ohun tó lófin ni, ohun tó ní májẹ̀mú ni. Lóòótọ́, owó tó fi ra, ẹnìkan kan ló ṣiṣẹ́ sí ẹ lọ, ẹnìkan kan ló ṣiṣẹ́ sí ẹ lọ́wọ́ o. Àmọ́ wá lọ wòye pé àkàìmọye àwọn ẹ̀dá ní bẹ ní òróró pa ẹran táwọn yìí, àkàìmọye ẹ̀dá ní bẹ lówó ní bẹ lọ́dọ̀ wọn tó àìrójú àìráyè ń bá wọn tí wọn ò lè láǹfààní àti láwọn fẹ́ lọ́gùn ẹran. Àkàìmọye àwọn ẹ̀dá ní bẹ tó jẹ́ pàlàáfíà ara ń bẹ, àmọ́ rárá, Ọlọ́run ò yọ̀ǹda fáwọn. Látọ̀nà má yọ̀ǹda ẹ̀ fún wọn kan. Súnmọ́ àwọn àfáà kó béèrè báwo la ti ṣe tá a fi máa rí ẹ̀san níwájú Ọlọ́run. Wọn bí Ọlọ́run bọ̀ ọba àdékè ọlá ètí àmúwọ́ sí etí ìgbọ́ ara wa yìí, lára ohun tí mo ń wúlò fẹ́ sí Islam nínú ayé ni, tí mo ń wúlò fáwa mùsùlùmí, tí mo ń yá rí ẹ̀san gidigba ní ayé àti ní àlùkìyámà. Ọlọ́run kó bá wa fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Bisimilahi wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Lórí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá mọ̀ wá níbi àwọn àṣìṣe tí ń bẹ lọ́dọ̀ gbogbo wa tí a fẹ́ gún ẹran léyà láwọn èyí tí a máa ń ṣe, tó sì jẹ́ pé bá a bá ṣe kò ní jẹ́ àríládàá ìgún ẹran tí à ń gún, òun náà ni a padà tún máa tẹ̀síwájú ní orí rẹ̀. Ẹ̀sìn Islam yóò yé wa pé gbogbo ẹni bá fẹ́ gún ẹran léyà, gẹ́gẹ́ bá a ti sọ wá lọ tẹ́lẹ̀, òun ló gbọ́dọ̀ kóra ró níbi pé à ń fárun orí, à ń gẹrun, à ń rè kaná. Àmọ́ níbi àìlágbọ́yé àwọn èèyàn níbi ẹ̀sìn Islam lóde òní, ẹ bá ti wọnú ilé kan báyìí, ẹ rí i pé baálé ilé bẹ̀ yóò máa sọ fún ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ pé ẹnìkan ò gbọ́dọ̀ fi ọwọ́ kan wẹ̀ mọ́ òun àti ìkànnà rẹ̀. Àwọn àfáàdìjọ yẹ pé ànábì ní tí mẹ́wàá àkọ́kọ́ yìí tó bá débi kó wọlé báyìí, a gbọ́dọ̀ fi ọkàn kankan bẹ̀ mọ́. Àṣìṣe ńlá ni. Ìkan bẹ̀ kò kan àwọn ọmọ àtàwọn ìyàwó tí wọ́n fẹ́ jẹ nínú ẹran. Ìwọ tó fẹ́ dúró tó fẹ́ pa ẹran làdísì yìí ń bá wí. Bọ́yẹ̀ wá nísìn, ìwọ tó dúró tó lóun fẹ́ pa ẹran, òun ní àdísì ń bá wí. Nítorí wọn ò gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ńgbà tí ànábì fẹ́ gún ẹran léyà, lórúkọ ara rẹ̀ àti lórúkọ àwọn aráalé rẹ̀, ànábì sọ fún àwọn àtàwọn ìyàwó pé ẹ má fọwọ́ kan orí mọ́, ẹ má fọwọ́ kan èékánná mọ́. Ẹni fẹ́ gún ẹran lànábì ń bá wí. Láàrin ni kí a ṣe àtúnṣe àgbọ́yé àdìsí ní ọ̀dọ̀ gbogbo àwa tí à ń pa ẹran léyà. Lára àwọn àṣìṣe tá a tún fẹ́ pẹ̀lú wa sí, i'tiqadu akthar an-nas anna al-udhiyya la yasihu zabhuha illa fi al-yawm al-awwal. Ẹ̀yà gbé kónú ẹ̀mí. Ẹ̀rọ àwọn ẹlòmíì, wọ́n máa fi àwọn ẹlòmíì sí ẹ̀yẹ. Yà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ pa ẹran léyà lọ́jọ́ ọdún ni ládàá ọjọ́ ọdún léyà ẹran pípa ni ó ti lọ sí yín. Àṣìṣe ńlá ni òkò lọ nínú òfin ẹ̀sìn Islam rárá. Àdéhùn ni ẹgbẹ́ kò súnà ànábì bẹ́ẹ̀ yẹn bá lè láǹfààní àti pa lọ́jọ́ ọdún déédéé ni, ọjọ́ kejì déédéé ni, ọjọ́ kẹta bọ́lá bá bàṣírí déédéé ni, bọ́jọ́ kẹrin náà lọ́lọ́run tún wá bàṣírí 11, 12, 13 títí fi di kó òun lọ́wọ́ báyìí lọ́lọ́run bá bàṣírí déédéé ni. Ẹ̀rọ wa rẹ̀ àwọn ẹlòmíín wọ́n wà dékúrasí lóde òní. Má tó jẹ́ pé àwọn òtírí pa ní ọjọ́ ọdún ni, kí làwọn fẹ́ pa ẹran fún? Iléyá ti lọ náà nìyẹn. Ẹ bá ṣe bẹ́ẹ̀, àṣìṣe ni. Ládàá tó yẹ kẹ́ ẹ gbà nínú ọdún ni ó ti lọ sí yìí. Ànábì ti fi àwọn ọjọ́ kalẹ̀ lẹ́yìn ọjọ́ ọdún, ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún kàn. Ká gbé kó nínú ẹ̀mí wa, òun làwọn ń pè ní jẹ̀míù ayyami tashrik. 11, 12, 13, ayyamu tashrik nìyẹn. Fayakunu arba'ata ayyam ma'a yawm al-eid. Yóò máa kún ọjọ́, yóò máa jẹ́ ọjọ́ mẹ́rin. Ọjọ́ mẹ́rin ni bá ti láǹfààní àti pẹran bẹ́ẹ̀. Àmọ́ ká wá sọ pé nítorí pé òtí rí owó pẹran lọ́jọ́ ọdún ni ìbànújẹ́ ti dé. Súnà ànábì yìí tó ní ìtọ́dún yìí ó ti gbélé o. Tó sì jẹ́ pé ọjọ́ kejì Ọlọ́run ti bo àṣírí, ọjọ́ kẹta Ọlọ́run ti bo àṣírí, má jẹ́ kí súnà ànábì gbélé kó lè gbà dáadáa. Ẹ jẹ́ ayọ̀kọ̀ nínú ihun tí ń bẹ nínú àwọn àṣìṣe tí a máa ń ṣe láéláé. Bákan náà, i'tiqadu jawazi al-ishtirak fi ash-shati al-wahida an sab'ati kama fi al-ibli wal-baqar wa hadha kaman ata. Ànábì jẹ́ ó yé wa pé gbogbo ẹni bá fẹ́ pa ẹran màálù àbí ràkúnmí náà ni kí wọ́n tó bí méje. Èyí ni àgbọ́yé àdìsí ni làwọn ẹlòmíín náà wọ́n sọ pé gbogbo àwa náà tá a lówó àti pa odidi ẹran ẹyọ kan, ìjà alẹ́ tó bí méje ká pa ẹyọ kan, ẹran ẹyọ kan ní mẹ́ àbílágùtàn, àṣìṣe ńlá ni. Àgbọ́yé ẹ̀sìn kan wọ́n mọ̀ tí ò débẹ̀. Ẹ̀yàn kan ṣó pẹ̀lú àwọn ará ilé ẹ̀ ló lẹ́ran. Àmọ́ kẹ́ wá já owó pọ̀ nísìnyí, kẹ́ ní àwọn fẹ́ ra ẹran àgùntàn kan àbẹ́ran àgbò kan lẹ́yìn méje. Ànábì kọ́ àgbọ́yé ni kò lọ, màálù pẹ̀lú ràkúnmí ló lọ fún.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe àbẹ́yìn tẹ́ ń para yín pọ̀ lórí mẹ́ta náà, èèyàn mẹ́ta náà ni, àbẹ́yìn méjì náà ni. Pa lórúkọ rẹ̀ àti orúkọ àwọn ará ilé rẹ̀. Àti ṣàlàyé fúnra wa àwọn irú ẹran tí ó yẹ kí ara wa lọ tẹ́lẹ̀. Bó o lágbára àti ẹran ní 200 000, 300 000, bó o lágbára ní 80 000 lẹ́ni tó bá ti pé iye májẹ̀mú ọdún àti oṣù lọ́la. Wattaqullaha mastata'tum, agbára títí tó nínà ló fi ṣe é ní Ọlọ́run sì gbá lọ́dọ̀ rẹ̀. O sáré lè ṣètò ilé ìwọ̀n ní kó lóun fẹ́ lọ jalè nísìn. Dandan agbọ́dọ̀ lọ mú súnà ànábì ṣiṣẹ́ rárá, nǹkan kan jẹ́ bẹ́ẹ̀. Àwọn àkíyèsí ni ká pẹ̀lẹ́ wa sí àkíyèsí ni. Lára àwọn àkíyèsí tí mo ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí yìí, i'tiqad aktharu an-nisa bi annahu laysa 'alayha udhiya bi hujjatin anna zawjaha dahha anha. Hadha khata. Falmar'atu idha kana laha ra'su malin yanbaghi laha an tudahhiya. Àwọn obìnrin wa, ìyá wa alágbèéká, kọ́nà ń bá wa gùn ilé mi, kọ́nà mọ́ bí nǹkan kan ṣe yín. Nínú àdìọ́kàn yẹn, gbogbo àwọn ìyá mi, obìnrin ò wọlé yà o, obìnrin ò lè pẹran léyà o, obìnrin ò lè ṣe gbà o, obìnrin ò lè ṣàwò, kò dáa o. Súnà ànábì kọ́. Nítorí kí ni bàbá wa ti pẹran, èwo wà ní títí tiwa mẹ́ nísìnyí, wọ́n ti jẹ́ pé wọ́n ti pa owó ẹ̀ lórúkọ títí wa náà. Súnà ànábì lọ, ó takò. Bóbìnrin bá ní lọ́wọ́ tó lòun bò láṣìírí tó lè di kó lè pa ẹran léyà, súnà ànábì ni ó pa. Ẹ gbọ́, ní tó bá tó pa mi, òun náà tó ṣe sàrà, súnà ànábì ni ó pa. Àmọ́ ẹlòmíì lọ́dọ̀ wa mi pẹ̀lú bí wọ́n ṣe lówó tó tí wọ́n jóbìnrin wọn ní rárá o, ọkọ̀ àgbà àwọn ti yẹn gbogbo ẹ̀ papọ̀, àníyàn ti wà lórí ẹ̀, kò dáa. Àwọn yẹn nídìí, wọn ní bùkátà sóúnjẹ tí wọ́n jẹ, wọ́n nídìí ìrànlọ́wọ́ yín, wọ́n nídìí pé kẹ́yìn náà dùn wọn ní káwọn náà ṣọdún nínú ayọ̀ àti nínú ìkẹ́ àti nínú ìfọ̀kànbalẹ̀. Àṣìṣe ńlá ni o tí máa ń bẹ nínú ẹ̀mí wa tẹ́lẹ̀, àrọ̀ra wa, ẹ̀jẹ̀ àgbẹ̀ kó. Lára àwọn àṣìṣe títún máa ń wáyé, an takuna al-udhiya min mali muharram. Ẹ̀rẹ́ lómi yóò ní wà tó jẹ́ pé ọdọọdún náà la máa palẹ́ tẹ́lẹ̀, tó sì rí pé ọdún yìí nísìnyí a gbọ́dọ̀ jẹ́ ká ṣe rí tù, a gbọ́dọ̀ mú súnà náà ṣe. Gbogbo owó tí ò lẹ́tọ̀ọ́ kó fi paléyà, yóò gbìyànjú, yóò lọ wá, yóò fi paléyà. Ó lè lọ yá owó èlé kó fi paléyà. Sànàbí náà ló ní ó yá owó èlé kó má fi ṣe súnà tó ń rárá o. Àyè lọ yá owó èlé, àìsí mú owó haram káfí lọ ra ẹran léyà. Bẹ́ẹ̀ yẹn bá ṣe, kò ní ládàá kan wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ṣe, kò ní ládàá kankan wájú Ọlọ́run. Ẹran léyà yìí máa ń ṣọ̀rọ̀ yẹn, súnà ni, fẹ́ni bá sì lágbára ni. Ẹ gbọ́ dáadáa. Àmọ́ ká ṣe rí mọ́tò à ọlọ́mọ yẹ ayé rẹ̀ ń dá ti ṣe mọ́ láti bí 30 ọdún wájú ọdún yìí náà, bọ́lá bàbá gbèdé lọ́dún yìí, à kí ló fẹ́ ṣe fọ́lọ́run? Ó wà lọ ba ọmọlúwàbí jẹ́, ó wà lọ yá owó èlé, ó wà lọ balẹ̀ lórúkọ jẹ́ nítorí pé ó fẹ́ tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Kàlá, kí ló dé? Àṣìṣe ńlá ni ẹgbẹ́ kó nú ẹ̀mí yín. Ìgbà àmọ́ yìí fẹ́ dáńgbà mí, Ọlọ́run fi ṣọlá ni. Bó bá wá yí bẹ́ẹ̀, ìyẹn ò wá ní dandan àgbẹ̀dọ̀ paléyà. Àbí káwọn nìkan ti lọ jí ẹran kan kí wọ́n wá débi pé wọ́n lè kídé ẹran ní fún yín, 40 000, 40 000, 40 000, lẹ́ran tí wọn náà ti mọ̀ pé ẹran yìí o, ẹran sẹ́ǹ kankan mí ni. Àwọn ṣe kòńgẹ́ àwọn ẹran kan nísìnyí, wọ́n ṣẹ̀ pọ́n dé àwọn ẹran ni wọ́n lẹ́sìn tó lọ ṣèwádìí àwọn ẹran kẹran tí wọ́n lọ jí wá. Àbẹ̀rù Ọlọ́run. Al-udhiya táwọn wí ibada wa qurbatin ila Allah subhanahu wa ta'ala. Èèyàn fi ṣèjọsìn, èèyàn fi súnmọ́ Ọlọ́run ni. Gbogbo ẹ̀yàn wọn yá wa nínú Islam, ara àwọn àkíyèsí ẹ̀gbọ́n nímọ̀ nípa ẹ̀. Bákan náà, ẹ lè máa rí àwọn ẹlòmíín gbà míì, wọ́n mọ̀ sọ pé bọ́dọ̀ di pọ́n fẹ́ ṣe ẹni tí ó dìbí pọ́n fẹ́ lọ gún ẹran léyà, làbúdà yẹn tawadda. Ẹ̀rọ àwọn ẹlòmíín wọ́n sọ pé ó bá fẹ́ pẹran léyà fún mi, ó bá fẹ́ bá mi pẹran lọ́ṣà àlọ́ lánàá ń gbọ́dọ̀ àti rí. Bí dandan ni kó lọ ṣe àlọ́ lánàá kó tó pẹran léyà. Nígbà tí ẹ ti parí útúbà, yóò ní rárá o, àti ẹ ti parí útúbà ni o gbọ́dọ̀ tún lọ fún àlàlá mi ṣe náà ni kó tún pa débi wíwọ́ fẹ́ pẹran léyà fún un. Ẹ̀jẹ̀ á jìnnà sẹ́yìn gbogbo àwọn kìíní àdádálẹ̀ ni. Ohun tá Ànábì ò bá ní á ṣe, ẹ má jẹ́ á ṣe. Lóòótọ́ àlùwàlá fún ara rẹ̀ ìbádà ni, Kò sígbà tí mùsùlùmí ò lè ṣe àlùwàlá tẹ́lẹ̀ kó máa ṣe ayé ẹ̀ lọ, àmọ́ kó máa lọ túláṣẹ yìí kó gbọ́dọ̀ lọ ṣe àlùwàlá náà kó tó pa ẹran léyà. Ètí rí àdìsí olówí bẹ́ẹ̀, àṣìṣe ńlá ni, ẹ má jẹ́ ó tún wá ayé má. Gbogbo àwa tí à ń pa ẹran, ẹ̀kọ́ lè léyìí jẹ́ fún àwa tí a fẹ́ pa ẹran. Bá a bá ti di wípé a fẹ́ pa ẹran, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ aláàánú ẹran tá a fẹ́ pa. Ẹran tá a fẹ́ pa, ẹ jẹ́ aláàánú rẹ̀, ká mọ̀ yìí pé ẹran yìí òun bí ti ṣe ń lọ yìí nísìn kò ní padà sáyé mọ́. Bí ti ṣe ń lọ yìí nísìn mo fẹ́ fi ṣèjọ́sìn ni. Bí ti ṣe fẹ́ ń lọ yìí nísìn mo fẹ́ fi súnmọ́ Ọlọ́run ni. Bàbá wa débi tá a fẹ́ pa ẹran, nínú hadith tá a ké kọjá wa lọ, táwọn yóò lákìyèsí, Ànábì ní idha zabahtum fahsinu zibha. Ẹ bá fẹ́ pa ẹran, ẹ farabalẹ̀, ẹ pa ní ti dáadáa, ẹ pa ní tàánú, ẹ pọ́n ọ̀bẹ yín kó mú dáadáa, abẹ yín ẹ pọ́n kó mú dáadáa, ẹ fẹ́ràn ní nísìmí. Ẹran bàbá láyéláyé gbà mí, ẹ bá fẹ́ pa ẹdìẹ lásán, àánú ẹdìẹ lásán àmọ́ ṣe wọn, wọn á kọ́ fún lómi mu náà pé kára ẹ lè balẹ̀. Nígbà tó fẹ́ o fẹ́ pa ẹran nísìsiyìí tó sì fún àwọn pé ẹ kì í mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà kí báyìí wọ́n ti gbé ẹsẹ̀ mọ́ gbogbo ẹ̀, kí ló dé? Wọ́n wá tí wọ́n wá rán ìrankúran, ẹran ní ti wá ń rí ìrora, màálù ní ti ń rí ìrora, tó sì jẹ́ pé ohun tó fẹ́ pa ìwé fi ṣèjọ́sìn ni. Nínú àwọn àṣìṣe tá a máa ṣe, ẹ má jẹ́ á ní ẹran ní lára ká tó pa. Ogun tá a fẹ́ jẹ ní tá a fẹ́ fi ṣèjọ́sìn, ẹ má jẹ́ á ní wọn lára, ẹ má jẹ́ á kó wàhálà bá, ẹ má jẹ́ á wọn kí wọ́n mọ̀ pé àwọn ń lọ kú ni. Ọwọ́ tí wọ́n fi ṣe àwọn báṣubàṣu yìí, ó dàbí pé àwọn ń lọ kú ni. Ẹ̀sìn Islam ní ẹ yẹra fún. A bá fẹ́ pa kápá pẹ̀lú àánú. Tá a bá wá pa bùṣe, ẹ gbọ́, tá a bá pa bùṣe, káfínlẹ̀ kẹ́jẹ́ ni kó ṣẹ̀ lára rẹ̀ dáadáa, kó jẹ́ fún ara rẹ̀ ló gbé orí ara rẹ̀ lọ́lẹ̀, lára rẹ̀ balẹ̀ pátápátá. Làwa náà rí i pé ibi tó dé yìí ní sàárà ẹ̀ ti balẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ẹ̀rọ àwọn ẹlòmíì, àwọn tí wọ́n sun ẹran, wọ́n ń pa ẹran náà bùṣe lẹ́ẹ̀kan náà báyìí, ẹ̀mí náà ó tún kú tí ó máa ja poró lára ẹ̀, wọ́n sì gbé sínú nánà lódìdí bẹ́ẹ̀ nínú táyà, wọ́n sì láwọn sùn. Ẹran léyà náà ló yẹ, ìjẹkújẹ ló yẹ, ìkà yẹn ni ọ́. Á wáyé kó bá ń ṣe bẹ́ẹ̀ jáwọ́. Bẹ́ẹ̀ yẹn bá ti pa yẹn gbọ́dọ̀ fi lára balẹ̀ pátápátá. Ẹ̀mí ni yóò lọ, yóò ja poró ẹ̀ síbẹ̀, gbogbo ẹ̀ orí ẹ̀ ó lọlẹ̀, èèyàn ní dààmú ẹ̀, kó ṣe nípa, kó ṣe lápá, kó ṣe lọ́rùn, ó fi lẹ̀ ara ẹ̀ ó balẹ̀ dáadáa. Ebi wọn náà ló fẹ́ jẹ́ láàánú ẹ̀, kó fi lára balẹ̀ kí gbogbo ẹ̀jẹ̀ ni kó lọ, kó sì ṣe ẹ̀jẹ̀ ni kó lára ẹ̀. Bàbá wa kú mbẹ́, èmi tá a ti bó o pàápàá tá yọ ń kó lára rẹ̀, ìyá fi àánú síbẹ̀. Kọ̀ọ̀n kínní náà ló lẹ́kọ̀ọ́. Àti sọ tẹ́lẹ̀ pé tó o bá ti mú ẹran débi tí o mú ẹran dé, tó o bá fẹ́ pa asan sọ pé bisimilayi wallahu akbar sí lágbádá abilé sí ti báyìí, ó rí i pé ẹ̀mí Ọlọ́run fi lára balẹ̀, òun náà ara ẹ̀ ó balẹ̀, àánú Ọlọ́run dé sí lọ́kàn. Ẹran ní pápá Ọlọ́run kò láṣẹ pé tẹ́ra rẹ balẹ̀, tẹ́ra rẹ lórí ba fún wọn. Tí ìbá ṣe pé Ọlọ́run sàkárà, Ọlọ́run tẹ àwọn ẹran yìí lórí ba, ṣé wọ́n lè mú màálù? Mo bí àgbò lásán bínú bá bí tó bá fẹ̀yìn rìn lọ, tó bá kàn lẹ́ẹ̀kan ṣo, wọn náà gan òní sí láyé tó fi oúnjẹ ni. Èyí ti wá ní ẹja ńlá ni pé Ọlọ́run tẹ̀ wọ́n lórí ba fún wa. Gbogbo àwa tí a máa di pé wọ́n bá di pé wọ́n pa ẹran kalẹ̀, afẹ́fẹ́ atẹ́gùn sí tẹ́ran ní tó kù tí ń mí, ẹjẹ́ abẹ̀rù Ọlọ́run, fẹ́kúfẹ́ là ń fẹ́ o, ká fi lára balẹ̀ pátápátá. Ẹ̀rí ara àwọn àṣìṣe tí a máa ṣe tí ò dáa nínú òfin ẹ̀sìn Islam òun náà nìyẹn. Ẹ tún wá rí àwọn ẹ̀dá kan nínú àwọn mùsùlùmí, àwọn ọmọ sọ fún yín pé labudda mina jahri bi niyya inda zabhi, pé ara o, bá a bá ti di bá a fẹ́ gún ẹran, a gbọ́dọ̀ dàníyàn sókè ni o, a gbọ́dọ̀ gbáníyàn ní sókè.
Bá a bá ti gbá níyàn ní sókè à lẹ́sàn kan, wa hadha ghayr sahih. Ọ̀rọ̀ tá a mú wá ní iṣẹ́ ọ̀rọ̀ kan tó dáa tó lálàáfíà nu, nítorí pé àníyàn tẹ́lẹ̀ pàtó ti fẹ́ pa ẹran ló ti láníyàn súnà ànábì sì ni. Gbogbo àwọn nǹkan tí a wí ni, tá a bá fẹ́ pa ẹran, tá a bá fẹ́ ní ládàá o, a gbọ́dọ̀ tẹ̀lé ohun tí wọ́n là kalẹ̀ fún wa. A gbọ́dọ̀ mú ẹran ká ti mọ eré fàṣẹ fún, ká ti mọ fún nígi. Irú àwọn tó fẹ́ pa màlúù mi nísìnyí, wọ́n ti mọ fún màlúù ní lágálábàrá. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ olùṣẹ̀yìn tó bẹ́ẹ̀. Àsọfara pé tó bá jẹ́ ọmọ ibùn Ádámù lè fẹ́ pa bẹ́ẹ̀ ńkọ́, wọ́n dá mọ̀ kébù sí pé ẹ̀ṣẹ̀ olùṣẹ̀tẹ̀ fẹ́ lọ pa ẹ̀dá Ọlọ́run kan náà lélẹ́yìn náà. Àmọ́ Ọlọ́run ní ẹ lọ pa kẹfì súnmẹ́mi Ọlọ́run ni, kò ní ẹ pa báṣubàṣu. Wọ́n lórí ẹ̀ náà rẹ o, àmọ́ òròjọ́ lórí ẹ̀ lálùkìyàmà lọ gbà bẹ́ẹ̀. Bó o bá ṣe bí o ti ṣe tọ́, bí o ti ṣe yẹ, tó bá lálùkìyàmà wàá rojọ́ lórí ẹ̀. Ẹ̀yẹ́ ti lè lóun fẹ́ pa ẹran kóun fẹ́ fi súnmọ́ Ọlọ́run tó kó tó wá débi kó fẹ́ máa gbọ́ àgbà ìbáwí Ọlọ́run lórí ẹ̀ lálùkìyàmà. Àárín ni ẹ̀jẹ̀ ńlá kìí gbọ̀nyìn mọ̀ ya wa àti wá gbọ́ àdìpa ẹran léyà. Ẹran léyà tá a pa ni. Báwo ni ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ti ní kí a pín ẹran ni? Gbogbo àwa tí Ọlọ́run bò láṣìírí tí a ti rẹ̀ ẹran, Ọlọ́run jẹ́ kí ọjọ́ náà kókó bá wa láyọ̀ àti àlàáfíà rẹ̀. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá pẹran, an ya'kula minha, ẹni tó pẹran ni kó jẹ nínú ẹran ni àtòun àtàwọn aráalé rẹ̀. Ẹran tá a bá pa ẹran léyà, ọ̀nà mẹ́ta la pín sí. Alákọ̀ọ́kọ́ yìí tá a fẹ́ jẹ pẹ̀lú àwọn ọmọ àtìyàwó àtàwa náà, á mú eléyìí sọ́tọ̀. Ẹlẹ́ẹ̀kejì, an yatasaddaqa minha ala al-fuqara. Gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìní ládùúgbò gbọ́dọ̀ lákèsí wọn, nítorí má retí pé kí wọ́n wá tọrọ náà. Lìsítì orúkọ wọn síbẹ̀, kó o ti kọ́ kalẹ̀ síbẹ̀ fún wọn, kó o máa gbé bá wọn lójijì, káwọn náà máa dú ọpẹ́ fọ́nrán pé àwa náà ń ṣọdún lónìí. Àwọn eléyìí mùsùlùmí tí wọ́n láàánú èèyàn ni wọ́n tí wọ́n tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Àmọ́ tiẹ̀ program tiẹ̀ táwọn ọmọ ẹnìkan ní pẹ̀lú ìyàwó kò lọ, ó tako súnà Ànábì wa Muhammad. Ìpín ẹlẹ́ẹ̀kẹta, yuhdi lil aqarib wal jiran. Kọ́dà gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ rẹ̀ láwọn ọ̀rẹ́, kọ́dà kí wọ́n tó jẹ́ ọlọ́rọ̀ gan, kí wọ́n jẹ́ olówó gan, ẹ̀yẹn tún lè kùn wọn. Ẹ̀sìn Islam ní á kùn wọn ká lè máa jẹ́ kí ìfẹ́ wa máa lékún lọ́dọ̀ wọn. Àmọ́ ká sọ pé ńgbà tí wọ́n fi pa ẹran títí ẹ̀, èyí tí wọ́n fẹ́ dín sínú epo wọ́n lè kó síbẹ̀, èyí tí wọ́n fẹ́ yan wọ́n lè kó síbẹ̀, èyí tí wọ́n bọ̀ wọ́n lè kó síbẹ̀. Bó ṣe jẹ́ ìyẹn kan lẹ́wọ̀n ṣọdún nínú ilé yìí, ẹ tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run dá ọ láre, Ọlọ́run kẹ́ ọ. Bó o bá ra odidi ẹran fáwọn jẹ̀mọ́ kan ládùúgbò tẹ́lẹ̀ àbí màálù pẹ̀lú ntọ́lọ́run kùn ọ, ìwọ ló ní ládàá ẹ̀, kì í ṣàwọn. Man amila salihan fali nafsi. Bí wọ́n bá di kó rẹ̀ ẹran nìyà, ṣé mi ní ẹran fáwọn aláìní yìí? Bó o bá ra, o rà sínú àkáǹtì ara rẹ ni, ìwọ ló ní ládàá ẹ̀ lálùkìyámà, kì í ṣàwọn ló ní ládàá. Mọ́ wo títí wọn, bó o bá lágbára àti rẹran fún wọn nínú ẹbí rẹ lọ́wọ́lọ́wọ́, mọ́ wo títí wọn kí lè kí òṣùwọ̀n ṣe tiẹ̀ lè kún lálùkìyámà, wọ́n lọ́ra fún wọn kó fi ṣe sàrà fún wọn. Ìwọ nísìnyí kún ẹ̀ tiẹ̀ ń lékún lọ́dọ̀ Ọlọ́run ni, àkáǹtì ẹ̀ ń kún fórí ire ayé àti tàlùkìyámà ni. Àmọ́ tó bá lẹ́gbẹ̀ẹ́ òun rárá o, bẹ́ẹ̀ náà ní ládàá ẹ̀ náà, àìsàn tó mọ̀ gbà náà, òun náà yóò mọ̀ búlọ́ọ̀kì, kò ní tẹ̀síwájú. Láfi rọra wa ẹ̀rìn ilé àìsàn tí a gbé kalẹ̀, a wà kó àwọn ara wa jọ ní báàsù wa ń bẹ̀, a wà lọ kó àwọn ọtí kalẹ̀. A ìwọ kó ọtí kalẹ̀, ó fẹ́ mu pẹ̀lú ẹran léyà, a ó láàánú yẹn, ó mọ̀ ṣe o. Tó yẹ kó ọmọ ẹ ló gbé kalẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ dọ̀, nígbà tí wọ́n bá yan ọmọ ẹ̀ kalẹ̀, wọn náà tún á gbé ọtí kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọmọ ni, ó sì máa jẹ ọmọ rẹ̀, ó sì máa mú títí dáa. Ẹ bọ́ dáadáa dáa. Ẹ wá ara àwọn ẹlòmíín, wọn wá sun ẹran ní kọ́ síbẹ̀, wọn lóṣù 3, oṣù 2, káyókáyó kan ní pé lọ́kàn káyókáyó pẹ̀lú ẹ̀ sàrà ni. Bó bá jẹ léwu tán bẹ́ẹ̀ ni mi bá tún wọ̀ ọ́ jẹ, ó bá ti dẹ̀ yín ọdún tó lọ́ra ẹran míì kó mọ ṣe fàájì ayé ẹ lọ. Èèyàn mọ̀ yá wa, gbogbo kìíní Ọlọ́run ní a ṣe ẹ̀kọ́ òní bẹ́ẹ̀.
At-tamattu' bi ni'matillah wa dhalika fil akli minha. Bẹ́ẹ̀ yẹn bá jẹ nínú ẹran tí ó pa, èèyàn ń gbádùn ìkẹ́ Ọlọ́run. Gbọ́ o, ọmọ ìwọ náà wọ́n mọ̀ pé ah, Ọlọ́run ṣoore fún ìkẹ́ lélẹ́yìí jẹ́. Tọ́lọ́run tẹ̀lé lélẹ́yìí ó náà bá wọn láyé tọmọtọmọ, táyà táyà, tẹbítẹbí. Tọ́lọ́run ò gbé yín dè mọ́lẹ̀, kò sì fàárẹ̀ fi dè yín mọ́lẹ̀, kò gbé yín há sọ́wọ́ lọ́wọ́, kò sì ní ó gbá yín ní kọ̀kọ̀ sáré. Ẹ̀ ń jẹ nínú ìkẹ́ Ọlọ́run yẹn, ẹ̀ ń gbádùn nínú ìkẹ́ Ọlọ́run yẹn. Ẹlẹ́ẹ̀kejì, raja thawabullah wa dhalika bis-sadaqati minha. Bẹ́ẹ̀ yẹn bá débi pé ntọ́lọ́hún ní ká fi sọ pé ẹ ṣe sàrà nínú ẹ̀, òun náà ní pé ó mọ̀ ìpé tóun bá ti lè ṣe sàrà yẹn nísìnyí, ẹ́ nǹkan kan ò lè lọ lọ́dọ̀ Ọlọ́run láì jẹ́ pé ẹ̀san ló bá dé. Gbogbo àwọn tó ṣe sàrà nìkún nínú àwọn ẹran tó pa, ẹ̀san rẹ̀ ti ń retí ẹ lọ́dọ̀ Ọlọ́run. Kó o tó dá kìámọ̀ gan fún ara rẹ̀, ó ti gba ẹ̀san ti táyé. Ṣé òwò náà fẹ́ gbẹ̀san? Ó bá fẹ́ gbẹ̀san, ṣe sàrà. Ó bá fẹ́ jèrè, ó bá fẹ́ gbọ́ Ọlọ́run ṣòro tó fẹ́ jèrè, òun náà ṣe sàrà. Sàrà ni tẹ́yìn bá ṣe, ohun tẹ́yìn bá bún àwọn èèyàn ni ayọ̀ ó kún nínú ilé títí ẹ̀ náà, ìdùnnú ó débẹ̀, ìfọ̀kànbalẹ̀ ó débẹ̀. Àwa bí Ọlọ́run, Ọlọ́run tí ó ní àrà lọ́dọ̀, pẹ̀lú bá àkókò náà tí ó kú, Ọlọ́run fi ara dára tí ó pa wá lẹ́kùn. Ọdún náà là ń wò yìí, Ọlọ́run ló mọ iye àwọn nǹkan ẹ̀dá tí ó ṣe tí ó sì bá láyé. Abẹ́ Ọlọ́run, ìbá àkókò tó kù yìí náà wọ́n yẹn fi ṣàwátì ẹnì kọ̀ọ̀kan wa. Yóò dé bá wa láyọ̀ nínú ìkẹ́, yóò dé bá wa láyọ̀ nínú àánú, yóò dé bá wa nínú àforíjì, yóò dé bá wa nínú ọlá. Kájọ péjú pésẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa, ká ṣe nínú ayọ̀. Ọlọ́run má jẹ́ ká gbogbo ṣọdún, Ọlọ́run má jẹ́ ká gbogbo ṣọdún. Àárẹ̀ tí wọ́n gbé yẹn dè mọ́lẹ̀ tí wọ́n sọ pé lágbájá kọ́ ní wà lóbìlẹ̀ rẹ̀ à ó mọ̀ ṣe lọ́jọ́ títún ní kòríta, Ọlọ́run níbi ṣàdéhùn fẹ́ kọ̀ọ̀kan wa. Ọdún kọ̀ọ̀la ni à wọ́n ní àwọn elégejà wọ́n dé, wọ́n ti palẹ̀ mọ́ ẹ̀ lọ. Ọlọ́run níbi ṣàdéhùn fún Ọlọ́run. Àwa ń bẹ̀ ọ́, gbogbo wa jẹ́ péjú pésẹ̀ nínú ọlá ńlá àti ìfọ̀kànbalẹ̀, àtọkùnrin wa àtobìnrin wa, gbogbo mùsùlùmí àgbáńlá yìí, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run jọjọba nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún náà yóò dé bá wa láyé ká wá ṣe ọ̀pọ̀ rẹ̀. Ọlá ọlá hayyu ọlá qayyum. Gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n sì ń lọ Sáràfà náà ni Ọlọ́run ibẹ̀ lọ́wọ́ rẹ o, lílọ wọn, irinṣẹ́ ìrìnṣe, bíbọ̀ wọn, àbíkọ́sí Ọlọ́run alágbára kan ṣe nírọ̀rùn fún wọn, àtàlọ́ wọn, àtàbọ̀ wọn, àtiṣẹ́ náà, Ọlọ́run ṣe nírọ̀rùn fẹ́ kọ̀ọ̀kan wọn. Bọ̀ àná tá a bẹ, tá a bẹ nílé, tá a fẹ́ ṣọdún náà nílé, Ọlọ́run jẹ́ ká owó ṣọdún wọn. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله